Hello gbogbo ẹ̀yin tèmi. Mo kí gbogbo wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi tí yín náà ni Modúpẹ́ọlá Àjíkẹ́. Small Àjíkẹ́ that has a big òun náà ló ń kí wa pé a kú dédé àsìkò yìí. Mo kí ẹ̀yin tèmi pátápátá pé a kú ìpalẹ̀mọ́ weekend. Weekend aláyọ̀ ni ó jẹ́, ojú òní tiwa. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, èmi tí yín náà ni Modúpẹ́ọlá Àjíkẹ́ ni. Lórí Instagram, Àjíkẹ́ ń dúpẹ́. Lórí Facebook, Àjíkẹ́ ń dúpẹ́. Lórí YouTube, Àjíkẹ́ ń dúpẹ́ náà ni. Ẹ subscribe, kẹ́ like, kẹ́ share. Ẹ ra àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò ń bẹ tó kọ́ wa lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Èmi máa sọ fún àwọn èèyàn tèmi pé a ò ní fọ̀rọ̀ ara wa ṣe àríkọ́gbọ́n. Àwọn nǹkan tá à ń rí lórí media yìí ni kẹ́ jẹ́ ká máa fi ṣe àríkọ́gbọ́n. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ ara wa ṣe àríkọ́gbọ́n. Gbogbo àwa tiwa tí ẹ ti ń nawọ́ sí Dámiláre ọmọ Martins, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àpò yín kò ní gbẹ o. Gbogbo tí ẹ ti mówó náà, ẹ ò ní mọ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Àwa tá à ti ṣe bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ ká lọ ṣe bẹ́ẹ̀. Kò sí iye tó kéré, 500 ní 1,000. Ẹ jẹ́ ká ran ọmọnìkejì wa lọ́wọ́. Àwa náà ti ṣe, kọ́lọ́run ọjọ́ òní kó san padà fáwa náà ní ọ̀nà àrà lọ́nà ìyanu ni. Ojú òní tiwa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, lénìí mo fẹ́ bá a sọ̀rọ̀ nípa ìlera wa. Wọ́n ní ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. A rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwa èèyàn, a máa ń fi ìlera wa, a máa fi ń jáfara. A ò kí, à ń bìkítà àfi tí nǹkan yẹn bá ti dójú àmì tán láwa ẹ̀ṣẹ̀ máa sáré káàkiri. Kò yẹ kí eléyìí kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ṣòkòtò ló máa ń, ṣòkòtò kíní kan ló máa ń ṣiṣẹ́ àrán. Àlàáfíà yìí, òun la fi lè ṣe nǹkan. Ṣé ti yé yín? Wọ́n ní tẹ̀mí bá wà, ìrètí ti wà. Tẹ̀mí wa bá wà, a lè ṣe nǹkan. Ṣùgbọ́n àwa èèyàn tí nǹkan ò bá ti dá wa gúnlẹ̀, a kì í bìkítà pé nǹkan kan ṣe mí, bóyá orí ń fọ́ mi. Ẹlòmíì ní ìpèníjà àwọn ìlera kan, bóyá ó ní ṣúgà ni, àbó ní ẹ̀jẹ̀ ríru ni, àbó ní nǹkan kan ni. Ó dẹ̀ ti lóògùn tó ń lò. Ẹlòmíì á nítorí pé òun ti gbádùn díẹ̀, a máa fògùn yẹn lẹ̀. Àwọn dókítà tó kọ òògùn fún yín, wọ́n ní kí ẹ máa lò lọ ni, wọ́n ò ní kí ẹ stop ẹ̀. Tó bá yẹ kí ẹ stop ẹ̀, wọ́n á sọ fún yín. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ti lálàáfíà díẹ̀ báyìí, ó ti gbàgbé. Ẹlòmíì ò bìkítà mọ́. Òògùn ẹ̀ kò ní rà òògùn ẹ̀, òògùn tó yẹ kó rà kò ní rà. Ó máa rówó party, á rówó ọtí, á rówó bíà, á rówó fàájì, ṣùgbọ́n kò ní rówó tó fẹ́ kó fi ra òògùn, kò ní ra òògùn ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ara wa là ń ṣe ni àbá ń ṣe ẹnìkan? Àwọn nǹkan kan wà tó, àwọn nǹkan mìíràn tẹ́ ń lò fún èròjà àwọn ara yín tí ò yá, ẹlòmíì ò ní ná ní ẹ̀. Wọ́n ní oní ṣúgà, wọ́n ló ní kíní kan, wọ́n ní ẹ má jẹ oúnjẹ kan mọ́, kẹ́ ẹ ṣọ́ra jẹ. Ntọ́ ní kó má jẹ mọ́ náà ló mọ̀, torí pé àwọn kan tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́, ìwọ náà fẹ́ jẹ. Ṣé òun para ẹ nìyẹn àbó ń lara ẹ̀? Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ ká wà very, very careful. Wọ́n dẹ̀ tún ní oúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Àwọn míì nínú wa, a kì í jẹ oúnjẹ gidi. Àṣà jẹ lẹ́lòmíì máa máa ṣẹ̀jẹ̀ káàkiri, kó mọ jẹ oúnjẹ inú agolo, kó mọ ra oúnjẹ àwọn kíní inú omi, kó mọ mú káàkiri tí kò ṣara láǹfààní. Ká jẹ ata, ká jẹ ọbẹ̀, ká jẹ oúnjẹ gidi tó lè ṣara, tó lè fokun ní ara ní okun àtagbára, àwọn míì ò ní jẹ. Ẹlòmíì ò ròjú ló bá dé bẹ́ẹ̀ o. Bí ẹlòmíì, pàápàá jùlọ àwọn tó ṣe wà nílùú òkèèrè yẹn, wọ́n ò ní jẹ oúnjẹ gidi. Especially àwọn ọkùnrin wọn, àwọn ọkùnrin wọn, wọ́n ò ní jẹ oúnjẹ gidi. Kọ́ máa ra oúnjẹ orí títì jẹ yẹn, ó ti mọ́ wọn lára. Ojú, time tó máa fi ṣe, àyè tó máa fi lọ rà yẹn, time tó máa fi ṣe yẹn àti pé wọ́n ló wọ́n, wọ́n ò ní rà. Ẹ dẹ̀ lè send owó sáwọn èèyàn lé. O lè rówó fún èèyàn, lè rówó kọ́lé. Ẹ dákun, ilé tẹ̀ ń kọ́ tẹ̀ kọ́ body ara yín, ilé, body wo lẹ fi gbé bẹ́ẹ̀ náà? Nígbà tí èèyàn bá kọ́ body ẹ̀, tí èèyàn ò rò body lágbára, ẹ mọ̀ pé ara yìí, body ẹ̀jẹ̀ yìí gangan, òun ló ń gbé yàn láti lè ṣiṣẹ́. Bí ṣe ẹ̀mí náà lẹ̀kọ́ lẹ fi ṣiṣẹ́ tẹ fi ń rówó yìí ni. Àwa máa send owó sí wọn, o ò lè jẹun, a máa send owó sí ẹ̀kan, wọ́n fi ń kọ́, wọ́n bá fi kọ́lé, wọ́n bá fi ṣe gbá, wọ́n bá fi ṣàwo, o ò jẹ oúnjẹ gidi sínú ara ẹ. Ẹ dákun. Ntẹ́ ẹ bá jẹ lẹ yóò gbé fò. Ta lẹ̀yin rí tó kú tán lọ sí sínú yàrá ẹ, inú ilé tó kọ́ ná? Ìta wọn ó sì ń kálukú sí kọ́lọ́run mọ́ tí jẹ́ kó ya fún ẹnì kankan wa báyìí ni. Ẹ jẹ́ ká tọ́jú ẹ̀mí ara wa. Ẹ jẹ́ ká jẹ oúnjẹ gidi, oúnjẹ gidi làárẹ̀ àwọ̀. Ẹ jẹ́ ká jẹ oúnjẹ gidi ká lè lókun nínú, ká lè lẹ́mìí gidi nínú ara wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fẹ̀mí ara wa ta káìtì mọ́. Àwọn oúnjẹ àṣà jẹ oúnjẹ dáadáa tí ó lálùbáríkà yìí, ẹ má bá wọn jẹ mọ́. Ẹ tó bá ṣiṣẹ́ yẹ kó jẹun gidi. Ẹ jẹ oúnjẹ gidi sínú yín, bẹ́ẹ̀ lẹ ṣiṣẹ́ owó yín. Ẹ dákun, ẹ bá máa lé, mo fẹ́ ra kíní, mo fẹ́ ra gbá. Àlàáfíà yìí gangan kò wá important sí yín. Tí nǹkan tó bá ń ṣe ẹlòmíì ò bá tí break ẹlòmíì down kó fẹnu ẹ̀ gúnlẹ̀ báyìí, ẹlòmíì ò ní mọ̀ pé kò ní yẹ kó yẹ kó ń tọ́jú ara òun. Nǹkan á ṣe lọ́jọ́ méjì, ọjọ́ mẹ́ta kò lọ. Ṣé kò yẹ kó gbọ̀nà hospital lọ? A máa pamọ́ra. Ẹlòmíì bí tẹ́lòmíì láhùn sí rẹ̀ dé, tó bá sick báyìí, nọ́ọ̀sì abẹ́lé ní pé kò mọ̀ tọ́jú òun, nọ́ọ̀sì abẹ́lé táwọn èèyàn mọ̀ fún lábẹ́rẹ́, abẹ́rẹ́ kí náà tí ń pè. Ṣé rí? Wọ́n ní ó ti ṣe ẹ́ rí, ẹ wá bi mí léèrè. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. Ká mọ̀ ṣe self medication kí lábẹ́ àṣà àwọn eléèbó, ká mọ̀ tọ́jú ara wa lábẹ́ ilé yẹn. Yìí nǹkan burúkú ni mọ̀ kó bá lé ayé yẹn ni. Ẹ ṣọ́ ara yín. Ọlọ́run jẹ́ kẹ́ni ẹlẹ́ni jẹ iṣẹ́ wa o. Ẹwọ́ tó bá ṣiṣẹ́ ní ẹjọ́ ó jẹ́, ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ ká tọ́jú àlàáfíà ara wa. Àlàáfíà la fi ṣe gbogbo nǹkan tá bá ṣe nílé ayé yìí.
Wọ́n ní lágbájá ó ṣubú ni, kíní kan ó kú ni o, eléyìí orí ń fọ́ ni, kíní kan. Ẹ jọ̀ọ́, kí ló dé? Ní tó bá yẹ ká tọ́jú lágọ̀ọ́ ara wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹlòmíì yóò rówó tí ó fi dájọ́, àjọ, àjọ, àjọ ní òun ó dájọ́, òun ó dájọ́, àjọ ní ó mọ̀ dá, kò ní jẹun. Ẹlòmíì ti yá owó ilé, láti yá gbogbo owó ilé ayé ìtàn, gbọ́múlé láńtà lóríṣiríṣi, ọkàn wọn gan ò balẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀mí yìí la fi ṣiṣẹ́ mi. Ẹ jẹ́ ká tọ́jú ẹ̀mí wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká jẹ oúnjẹ gidi, ká dẹ̀ máa rest. Àwa ta nílò láti sinmi, ẹ jẹ́ ká máa sinmi. Ẹlòmíì 24/7, 7 days in a week ni, 24 hours yóò fi ṣiṣẹ́, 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 kò ní sinmi. Ọlọ́run ní ṣe wá lóníṣẹ́, iṣẹ́ kọ́ lówó o. Bí èèyàn ṣiṣẹ́ bí ẹni máa kú, kò ní kọ́ lọ́run, kò ní kó lówó. Bẹ́ẹ̀ ni, tọ́lọ́run bá ṣe tọ́tọ́, bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ kékeré, tọ́lọ́run bá lóun bùkún iṣẹ́ kékeré yẹn, Ọlọ́run á bùkún, á dẹ̀ sọ di ní ńlá. Ìyẹn ni kí ẹ jẹ́ ká bẹ Ọlọ́run fún. Ẹ̀mí gígùn tá fi ṣiṣẹ́ tá ti jẹ́lẹ̀ ní kọ́lọ́run kó fún wa. Ọlọ́run ní fẹ́ lẹ́lẹ́mìí kúkúrú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká tọ́jú àlàáfíà ara wa, ẹ jẹ́ ká jẹ oúnjẹ gidi. Àsìkò tó bá yẹ kí ẹ sùn, ẹ pé oorun tó yẹ kí ẹ sùn lójúmọ́ bí oorun 7 hours, ẹ jẹ́ ká sùn, kí ẹ relax. Ẹlòmíì ò lọ́sàn-án kò láàárọ̀, kò ní sùn lóru, kò ní sùn lálẹ́, a máa lórí ń fọ́ òun, kíní kan ń ṣe òun. Nígbà tára ò bá sinmi, tára ò bá balẹ̀, orí náà la fi ro gbogbo ẹ̀, lẹ́ fi ro ti family, lẹ́ fi ro tọmọ, lẹ́ fi ro ti iṣẹ́, lẹ́ fi ro tọkọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a ní tọ́jú ara wa. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ ká tọ́jú ẹ̀mí wa. Ẹ̀mí wa yìí náà la fi ṣiṣẹ́ owó míì. Ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí èmi àti yín ó bọ́ báyìí. Ọlọ́run fún wa lẹ́mìí gígùn àtàlàáfíà. Wọ́n ní ìlera lọ́rọ̀. Ẹ jẹ́ ká tọ́jú àlàáfíà wa. Ẹ jẹ́ ká jẹ oúnjẹ gidi. Ó ti yé yín? Ẹlòmíì náà dẹ̀ ní báyìí, kò ní jẹ oúnjẹ gidi, kò lọ́rẹ̀ẹ́, kò ní nǹkan bá ń lọ òde, kò ní bá wọn lọ. Bọ́n ṣe yóò mọ̀ dá moody, moody ni yóò mọ̀ dì kiri inú ilé. Yóò mọ̀ dì, yóò mọ̀ dì para rẹ̀ ni, kò ní make, kò ní rẹ́rìn. Kẹ́yìn rẹ́rìn gan tó wà nínú àlàáfíà. Tẹ́ bá ti rẹ́rìn báyìí, kẹ́ ẹ rẹ́rìn kára túká. Kó mọ bára ilé rẹ̀ jà, bọ́ rẹ̀ jà. Problem náà tó ní fún health, ìyẹn náà ara rẹ̀ náà ni. Ó ti yé yín? Ẹ jẹ́ kí inú yín máa dùn sí gbogbo everybody. Ẹlòmíì ò mọ kanú ká ni, tó bá rẹ́rọ̀ ẹgbẹ́ ọ̀rẹ́ tó ṣe nǹkan gidi, inú ò mọ bí ni. Bó rárá ilé tó ṣe kíní kan máa kanra ká ni. Ìkanra ò solve tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ dùnra yín nú, ṣé ti gbọ́? Ẹ yé máa kanú káàkiri. Tí èèyàn bá dákẹ́, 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 ó máa dákẹ́ para ẹ̀ náà ni. Ẹ mix mọ́ àwọn èèyàn, ẹ lọ́rẹ̀ẹ́, má mú ènìyàn kan lọ́ta mọ́. Ẹ mix mọ́ àwọn èèyàn, má mú èèyàn lọ́ta mọ́. Everybody kẹ́ jẹ́ kó jọ̀rẹ́ yín. Ẹ kí everybody kẹ́ rẹ́rìn sí wọn, ah, ṣé wà okay. Àlàáfíà tó sí body yín. Bó kí èèyàn máa gbé nǹkan sórí ọkàn, kẹ́ máa fúnra yín ní stress tí ó yẹ kẹ́ máa fúnra yín lórí ọkàn yín. Kẹ́ máa bínú sẹ́nìkan, ẹ máa bá èèyàn, ẹ máa bá gbogbo èèyàn jà láì nídìí. Ẹ ń dín àlàáfíà yín lẹ̀ ń dínkù díẹ̀ díẹ̀. Ẹ rẹ́rìn sí everybody. Ẹ rẹ́rìn sí everybody, ẹ bá everybody ṣeré. Ó ti yé yín? Àlàáfíà tó sí ọkàn tí yín gan free. Àmọ́ kẹ́ máa bá èèyàn kan gbé, kẹ́ máa bá ènìyàn jà. Tẹ́ bá ti rí ẹni yẹn báyìí, àyà yín yóò mọ̀ làpàrá, àyà yín yóò mọ̀ làpàrá. Ẹ̀ ń tọ̀ ń kú lọ díẹ̀ díẹ̀ nìyẹn. Be friendly with everybody. Ẹ jọ̀ọ́, yé dìyàn sínú mọ́, yé bá èèyàn jà mọ́. Ìjà ò sí nǹkan tó fẹ́ dà fún yàn. Ó máa ń dín àlàáfíà èèyàn kù ni. Ẹ dẹ̀ dùnra yín nú, ẹ mú ìkara yín happy always. Ẹ bá táwọn èèyàn bá wà, yín náà ẹ ṣeré ń bẹ̀. Ẹ yé máa dádì. Kò ní nǹkan ṣe fún yín. Ẹ mú ara yín dùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kẹ́ dẹ̀ jẹ oúnjẹ gidi, wọ́n lóúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Ẹ jẹ oúnjẹ gidi sí body yín. Ẹ jẹ vegetable, ẹ jẹ, ẹlòmíì ò tí jẹ fruit nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò tí jẹ oúnjẹ gidi nínú ọdún yìí. Ẹlòmíì ò tí jẹ òkèlè nínú ọdún yìí. Láwọn tó lẹ́mi, ẹlòmíì tó wà nílùú òyìnbó yẹn, lára àwọn tó wà lókèrè ìlú òkèèrè yẹn. Òótọ́ ni mo sọ fún yín yẹn, wọ́n ò ní jẹ oúnjẹ gidi. Ẹ jọ̀ọ́, a máa ṣiṣẹ́ owó ṣiṣẹ́, ẹlòmíì á ṣe morning, yóò tún ṣe night, yóò tún ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹlòmíì ò ní sinmi. Owó, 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 owó ìṣáàná náà ṣá ni owó. Tẹ́ pé ilé ayé lẹ bá. Ṣé ẹni tó kú tán sin owó rẹ̀ mọ́ rí ni? Bí nǹkan bá para rẹ̀ dànù ní ìsìn, ó para láyé, yóò tún ṣayé rẹ̀. Ó ti yé yín? Ẹ jẹ́ ká tọ́jú àlàáfíà wa, ẹ jẹ́ ká jẹun tó bá wù wá, ká wọ aṣọ, ká dunra wa nú. Ní tó bá kù, Ọlọ́run ní fàlùbáríkà sí tó kù. Tá fi rí nǹkan tó bá tún kù ṣe nílé ayé pé mo fẹ́ ṣe, èmi náà fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò. Àlàáfíà ní kókó number one nìyẹn. Jẹ́ ká àlàáfíà rẹ kó dúró dáadáa. Tẹ́ bá rí pé nǹkan kan ń ṣe yín, bí ó ń rẹ̀ yín ni ó ń ṣe gbá, ẹ lọ sí hospital. Ẹ yé mọ́ lọ ka òògùn àkàpọ̀ àdúgbò. Àwọn òògùn àkàpọ̀ tá ń ká yẹn, wọ́n ní fake ń bẹ ń bẹ, mí àmọ́ jẹ̀dọ̀, àwọn jẹ́ kíní kan tí ó kàn pé ó ń tàn dànù. Ẹ dákun, ló bá tán. Ẹni bá ti kú ó ti tán nù, ẹ dákun, Ọlọ́run jẹ́ kó já Fèmí àti yín báyìí. Ẹ jẹ́ ká tọ́jú ẹ̀mí ara wa. Ṣé ẹ ti gbọ́? Oúnjẹ lọ̀rẹ́ àwọ̀, àlàáfíà, òògùn tó bá yẹ kí ẹ lò tán ti kọ fún yín lẹ́yìn tẹ́ wà lórí òògùn, ẹ lọ lò ó. Ìwọ tó ní ulcer, wọ́n ní o má jẹ nǹkan kan mọ́, òun náà tán wá ní o má jẹ mọ́ ni ló tún wá ń jẹ. Kiri sí kó máa jẹ́, ṣé ti yé yín? Ọlọ́run ó ṣàánú yín. Èmi ò ní tó jù báyìí lọ tá a fẹ́ bá ara wa sọ lónìí náà lórí àlàáfíà wa náà ni o. Ẹ jọ̀ọ́ nítorí ẹ jẹ́ ká tọ́jú àlàáfíà ara wa. Ọlọ́run ní pa wá báyìí. A ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ, mo fọlọ́run bá bẹ̀ wá ni o. Èmi tí yín náà ni mo dúpẹ́ Ọlá Àjíká. Ẹ share, ẹ share, share. Gbogbo ẹ̀yin tèmi, ọwọ́ tẹ fi ń share yẹn ní fi gbọ́mọ sí mi ní wá yín tí ojú òní tì yín. Lọ́jọ́ Sunday, kẹ́ ẹ pàdé mi live láṣẹ Ọlọ́run. Màá jẹ́ kẹ́ ẹ mọ àsìkò tó máa jẹ́. A bá ara wa sọ̀rọ̀ live. Gbogbo ẹ̀yin tèmi pátápátá tí pè mí, tẹ́ tí WhatsApp mi. A pàdé láyọ̀ lọ́jọ́ Sunday lágbára lọ́wọ́ Ọlọ́run. Mi ní wá yín tí ojú òní tì yín. Kẹ́ ní wonderful weekend. Jímọ̀ aláyọ̀ lánìí lónìí o. Ó dàárọ̀. Bye.
Tèmi tí yín náà ni Àjíkẹ́ Dúpẹ́ náà ni, small Àjíkẹ́ that has a big God. Kẹ́ ẹ share ẹ̀ ní o, kẹ́ ẹ follow ẹ̀yin tẹ́ ẹ ti follow, ẹ follow, ẹ follow, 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 kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ share, kẹ́ ẹ love, kẹ́ ẹ like, kẹ́ ẹ dẹ̀ comment. Bye.